Àjọ ìtọ́jú ojú Indo Eye Care Foundation pẹ̀lú àjọṣepọ̀ àjọ ẹlẹ́yinjú àánú ti Rotary Club ti Palmgrove Estate ni wọ́n ti ń ṣe ètò iṣẹ́ abẹ ojú ọ̀fẹ́ nílùú Èkó fún nǹkan bíi ọdún 14 sẹ́yìn. Àjọ yìí ni wọ́n dá sílẹ̀ láti ọwọ́ Ọ̀gbẹ́ni Mirchandani àti amúgbálẹ́gbẹ̀ẹ́ kan láti máa pèsè ìtọ́jú ojú ọ̀fẹ́, ìyẹn iṣẹ́ abẹ ojú ọ̀fẹ́ fún àwọn tí kò rí jájẹ tó láwùjọ àti ní àwùjọ tí wọ́n ti ń ṣiṣẹ́. Àjọ ilẹ̀ India àti àjọ ti Rotary Club náà ni wọ́n jọ pohùnpọ̀ láti máa lo ilé ìwòsàn ìtọ́jú ojú ti Indo Eye Foundation tó wà ní ọ̀nà tó lọ sí pápá ọkọ̀ òfurufú ti Èkó. Níbẹ̀ ni wọ́n ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń rọ́ kẹ̀tíkẹ̀tí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wá láti wá gba ìtọ́jú ojú wọn lọ́fẹ̀ẹ́. Àwọn alẹ́nulọ́rọ̀ níbi ètò yìí, níbi tí a ti rí àwọn tó dá àjọ ọ̀hún sílẹ̀ àti àwọn onítọ́jú ojú àti àwọn èèyàn mìíràn ni wọ́n gbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún àjọ náà pé wọ́n mú kí ojú ìríran àwọn èèyàn padà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí wọn kí ẹ̀mí wọn túbọ̀ lè gùn. Lára àwọn tí wọ́n jẹ àǹfààní náà ní inú wọn dùn jọjọ tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe ètò yìí fún wọn tí wọ́n ní ó ti kó ipa rere nínú ìgbé ayé wọn. Àwọn agbátẹrù ètò náà wọ́n ṣàlàyé pé pẹ̀lú àtìlẹ́yìn tí ó yẹ láti ọ̀dọ̀ àjọ àjọ àti àwọn èèkàn èèkàn ìlú láì yọ ìjọba sọ́tọ̀, àwọn yóò túbọ̀ máa pèsè ìrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ láti lè mú kí ìríran wọn kó padà sípò. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.